Ọlọ́run má mà jẹ́ àforí tìtìkutì kí orí má lọ ṣe kí ni, kí orí má lọ yọbọ́ o. Àgbélébùú leléyìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV review lónìí. Eléyìí tí mo mú wá fún yín, àgbélébùú ni. Ǹjẹ́ àgbélébùú jẹ́ eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò? Bẹ́ẹ̀ ni, tí ẹ bá wò, ẹ máa gbádùn. Ẹ jẹ́ ń sáré dárúkọ àwọn òṣèré tó kópa nínú eré àgbéléwò yìí. Inú wọn ni àǹtí mi, àǹtí wa Abíọ́lá Adébáyọ̀, Tọ́pẹ́ Adébáyọ̀, Aisha Lawal, Yétúndé Àjàyí, Kẹ́mi T, ẹ mọ́mi wa Àjọkẹ́ Aṣẹ́wó tó ń re London, tó ń re Mecca náà wà ń bẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ṣé nǹkan tí àǹtí Bíọ́lá tí wọ́n forí rọ́ nínú eré àgbéléwò yìí, èmi ò mọ̀ nǹkan tó ń try láti pass out. Á máa dá kẹ́dà máa ṣe sùúrù, àmọ́ ṣé sùúrù ń gbà mí kò ní máa mẹ́mí ẹ̀ dábọ́, torí wípé kò lè jẹ́ ojú ayé kí wọ́n máa treat ọmọ ènìyàn báyìí. Ìyá ọkọ, ẹ̀gbọ́n ọkọ kò ń ṣèyàn gidi, torí wípé ìwọ ní hidden agenda, wá wò wípé kó o bá yé ọmọ ọlọ́mọ kan jẹ́. Ṣẹ́rí nǹkan tá a máa ń sọ nìyẹn. Nǹkan tí wọ́n fi really fẹ́ bà tàǹtí yẹn jẹ́ ní eré àgbéléwò yìí ni wípé torí wípé àǹtí yẹn ò ṣèyàwó kó tó lọ lé ọkọ. Nǹkan tí ìyá yẹn máa ń sọ ni pé ṣé ó fẹ́ ẹni kò fẹ́ nà ń bò tí oyún mọ́ Ọlọ́run ni. Fún àwa tí a bá ń wò wípé a gbọ́n, wípé a gbọ́n jọkùnrin lọ, pé tá a bá ti lóyún fún, tá a bá ti oyún sí lọ́rùn, ó dẹ̀ máa sọ pé kí ni, ó máa sọ pé àti dìyàwó nìyẹn. Ẹ má máa jẹ́ ká ṣe bẹ́ẹ̀ mọ́, torí nǹkan tí ẹ lágbájá ṣe tó jẹ lọ, tàmẹ̀dó lè má ṣe kó jẹ lọ, torí wípé nǹkan tí ó máa ń dálẹ̀ nìyẹn. Kò ní jẹ́ kí ọkùnrin lè tìrú obìnrin bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, kí láì ní dènà pẹnu, ṣé ẹ rí nínú eré àgbéléwò yìí, nǹkan tí àǹtí yẹn fararọ tó wá ń sọ wípé torí òun ò fẹ́ dálé moṣú, á máa dá nígbà mìíràn kí èèyàn kúkú wà ní àlàáfíà ara ju pé kó lọ gbẹ̀mí ara ẹ̀ síbi tí ò yẹ kó gbẹ̀mí ara ẹ̀ lọ sí. Àwọn kan wá ń sọ nínú abala ìrántí comment section eré àgbéléwò yìí pé tó bá jẹ́ àwọn ni, àwọn ò ní foríjì ọkọ. Ọkọ yẹn náà ti ṣe ìwà, ó ti hùwà tí ò dájú. Ṣebí bákan ló ṣe nífẹ̀ẹ́ mi, wàá mọ̀ bóyá kò ń ṣojú lásán. Tó bá jẹ́ pé ó ṣì wà pẹ̀lú right senses ẹ̀, nǹkan tó ṣe fún àǹtí Bíọ́lá, nǹkan tí Tọ́pẹ́ Adébáyọ̀ ṣe fún àǹtí Bíọ́lá ní eré àgbéléwò yìí, ó kù díẹ̀ káàtó. Tó bá jẹ́ ní real life ní irú ọkùnrin bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n ṣe kí ni, kan dá àdọ̀bálẹ̀, kan nà kan nà. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ìṣeré ni. Irú ìwà bẹ́ẹ̀ yẹn kò dáa ní àwùjọ, pé ọmọ ọmọ tí ó bí kó má ní nọ́mbà ìyá ẹ̀, torí pé kí ni, torí pé ó ní BSS, ẹ wá gba ọmọ lọ́wọ́ ẹ̀, ẹni tó ṣẹ̀ ṣe C-section, ẹ ní ó ti ìwà yẹn ti burú jù, ó ti burú jù, ó ti pọ̀ jù. Ká ṣáà máa dúpẹ́ pé Ọlọ́run kó wọn ni wọ́n dẹ̀ rí àtúnṣe sí ọ̀rọ̀ náà. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, fẹ́yìn tí ẹ bá ti wo àgbélébù, ẹ lọ sí orí Àpáta TV Plus, bẹ́ẹ̀ ti máa rí àgbélébù wò. Ẹ ṣé wá ní apá kejì. Ẹ̀yin tèmi, àgbélébù ní apá kejì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ bá a ṣe máa ń ṣe, a máa ń review nu. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ gba àkókò yín. Ibi ni mo máa fi àdàgbà ètò tèmi rọ̀ sí. Èmi á máa sọ pé ibi tẹ̀sí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí lájọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.